Dúpẹ́ fún Ọlọ́run, ọba tó pa wá mọ́, ọba tó ní wá, tó lẹ̀mí wa, tó ní gbogbo tá ní. Mo máa ń sọ pé wíwà láyé wa lónìí kò sí mọ̀ sí wa, àánú la rí gbà ó. A sì wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run Prophet Michael Ọlọ́runbẹ lórí ìjọ Lord God Liveth tó wà ní Akíọdé ní Òjòdú Berger nípínlẹ̀ Èkó ń bí. Gẹ́gẹ́ bí ìṣe wa, ká tó wọnú ètò, ẹ bá súre fún ọdún tó wà.
Mo gbàdúrà lórúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Agbára àwọn ogun ọ̀run tí kì í yẹ̀, kó gbàdúrà fún gbogbo ojú tó ń wò wá káàkiri gbogbo àgbáyé, kẹ́ ẹ rójú rere Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ rójú rere yàn Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù. Bàbá, ní ọ̀kan náà àwọn wòlíì tó jẹ́ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè tó jẹ lógún, tẹ̀lé máa ń fi gbogbo ìgbà gbàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí Nàìjíríà tù wá lára, kó tù wá lára. Ó ti pẹ́ tẹ̀lé máa ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí. Tẹ̀lé máa ń ní lọ́kàn pé gbogbo èròǹgbà yín náà ni bí tọmọdé tàgbà a sì ní ìtura àti ìtúsílẹ̀ àti àlàáfíà yóò fi jọba lórílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta nǹkan kan wòlíì, ọ̀lẹ ti fẹ́, alágbára ti fẹ́ di ọ̀lẹ. Ṣiṣẹ́ iṣẹ́ wá dàbí òṣìṣẹ́. Àwọn èèyàn ti di atọrọ jẹ látàrí pé ìlú tó le, ìlú le wòlíì, tí bá sì máa bá lọ nìyí, sọ́nà àbáyọ wà?
Ẹ ṣe àtọkùn. Mo gbàdúrà fún yín, Ọlọ́run á jọ̀ọ́ dáa fún yín o. Láàrin gbogbo àwọn ẹgbẹ́ yín tẹ́jọ́ ń ṣiṣẹ́ yìí, lórúkọ Jésù, ẹ ó tayọ.
Àmín.
Ọgbọ́n, ìmọ̀ àti òye èyí t'Olúwa ti fi fún yín, bàbá, ọ̀run nígbà yín lọ́wọ́ yín o.
Àmín.
Tó bá dára fún yín títí ní àwọn tí ó tukọ̀ orílẹ̀-èdè yìí tí ó dára, ọ̀run á yàn yín kún wọn.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí o. Jésù Olúwa wa. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè yìí, àwọn ẹgbẹ́ yín mìíràn ò ní béèrè ẹ̀ sà. Ìdí àti ìtumọ̀ ni pé ihun tí wọ́n fẹ́ jẹ, ó ti jẹ́ kán sọ ohun tí wọ́n máa jẹ́ nù, bàbá. Ṣùgbọ́n ẹ̀yin, kí n sọ pé current affairs media ní tó jẹ́ pé ẹ mọ àwọn nǹkan kan àgbékalẹ̀ tó dẹ̀ máa mú àlàáfíà wá, tí ò mú ìnira bẹ́ni tó ń sọ, àtẹni tó ń gbọ́, àtẹni tó ń sọ sí. Bàbá, jẹ́ kí n kọ́kọ́ put ẹ̀ one. Anybody tó bá ń sọ̀rọ̀ ìjọba, ẹ jẹ́ kí ó kó ní sùúrù kó tó sọ. Bàbá, amúkùn ẹrù ẹ wọ́, òkè lẹ̀ ń wò.
Ẹ wò sàlẹ̀.
Ẹ má wò sàlẹ̀, ẹ wò sàlẹ̀, ẹ wò lásàlẹ̀. Èmi ò gbowó lọ́wọ́ ìjọba kan. Ó lè rí 5,000 lákàntì mi bí mo ṣe wà yìí. Kó sọ pé cash, mi lè sọ láàárọ̀ làṣà o. Mo lè dẹni tó jẹ́ pé owó àgbáyé wà lákàntì mi o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń gbọ́ tèmi, mo mọ̀ pé mi ò dá ní 5,000 lákàntì tèmi fúnra mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Fún díẹ̀ yìí, mi ò gbowó lọ́wọ́ ẹnì kankan àbí lọ́wọ́ Ahmed Tinubu kí n tó máa sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n kò ń ṣe Ahmed Tinubu òun ló ba orílẹ̀-èdè jẹ́. Orílẹ̀-èdè tí ń bàjẹ́ bọ̀, ṣùgbọ́n ó ṣeé ṣe ká Ahmed Tinubu má lè túnṣe, káwọn èèyàn lọ mọ̀ yẹn. Òun kọ́ ló Ó ṣeé ṣe kó má lè túnṣe.
Ó ṣeé ṣe kó má lè túnṣe. Sagbára ẹ̀ ò lè ká.
Ó ṣeé ṣe kágbára ẹ̀ má ka, nítorí kò ń kọ́ ló bàjẹ́. Definitely, ọgbọ̀ngbọ́n ni àgbà ló máa fi ń sá fún màálù. Bàbá, ẹnìkan kì í fòkó wọ ṣòkòtò lẹ́ẹ̀kan o. Tí ó bá nídìí, tí ó bá fẹ́ fi yín kálẹ̀, ó máa jókòó síbì kan gẹ́gẹ́ bí àgbàlagbà. Kò yé yín? Á nọsẹ̀ kínní, á nà wọ̀, á nọsẹ̀ kejì, á nà wọ̀. Tó bá nọsẹ̀ kínní tí ojú ẹ̀ ò bá tí yọ dáadáa, á fi ọwọ́ méjèèjì tún ṣe kó lè rí ojú rere. So bẹ́ẹ̀ ni gọ́ọ̀mẹ̀ntì sì ń wà. Ẹni tó bá wà ń bẹ̀, ó ṣeé ṣe kó má lè rí ṣe, ó ṣeé ṣe kó rí ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ìyẹn ni mo ṣe ń sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì má ta sí ọ̀rọ̀ church àbí mosque àbí ibi tádùá bá ti ń jáde lórílẹ̀‐èdè. Ẹ̀rí now lórí ọ̀rọ̀ yìí, bàbá, orílẹ̀-èdè ti bàjẹ́ tipẹ́. Orílẹ̀-èdè ò dẹ̀ lè fi jọ́ kan kó dìde. Ẹ̀yin náà rí pé gbèsè pọ̀ káàkiri. Gbèsè yẹn ò ṣeé ṣe. Tẹ́nìkan bá sọ pé òun fẹ́ san gbèsè yẹn, àfi tó bá lo owó ara ẹ̀. Tá a bá rẹ́ nìkan tó fẹ́ tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, sọ pé owó tí mo ti ní ó lè san owó orílẹ̀-èdè yìí, màá san gbogbo owó orílẹ̀-èdè yìí, màá san fún yín, mi ò dẹ̀ ní gbowó oṣù, màá dẹ̀ máa ṣe olórí yín fún odidi ọdún iye báyìí tó ń bá fẹ́ ṣe. Ẹni tó lè tó orílẹ̀-èdè yìí ṣe nìyẹn. Ṣùgbọ́n anybody mọ̀ pé bí Àpò yẹn ti ẹ̀ empty, ṣùgbọ́n síbẹ̀ owó ń jábọ́ sínú àpò yẹn, kò lè empty títí láéláé. So béèyàn bá náwó kó tó débẹ̀, á make sure pé gbogbo owó tó ná, gbèsè tó jẹ, ó máa rí padà o. Ení tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ tán, ihun tóun náà àtàwọn ọmọ ẹ̀ máa jẹ làálàá ẹ̀ kò gbọ́dọ̀ já sásán o. Fún díẹ̀ yìí, irú àǹfààní yẹn ò ní jẹ́ kí èèyàn kó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ju bó ṣe yẹ lọ. Èyí tó bá lè fi orí ṣe, òun lá gbé kalẹ̀. Ó lè má fi ara ẹ̀ ṣe nítorí pé èèyàn lòun náà. Ṣùgbọ́n irú ẹni tí Ọlọ́run bá gbé dìde láti ọ̀run wá, ìpè kìíní, ó possible kó má forí ṣe, kó fi gbogbo ara ṣe, kó dẹ̀ sọ yí pé òun ò ní nǹkan kan tóun fẹ́ gbà lọ́wọ́ government. Bọ́n fún lówó, kò ní gbà. Bọ́n fún ní kinní kan, kò ní gbà. Gbogbo tó bá rí, bó ṣe máa san gbèsè, bó ṣe máa tó orílẹ̀-èdè ṣe, òun ló máa wá. Irú ẹ̀dá tó lè tó orílẹ̀-èdè yìí ṣe nìyẹn. Àwa lè sọ, ó lè jẹ́ irú ẹ̀ náà ní Bọ́lá Ahmed Tinubu bàbá, ó dẹ̀ lè jẹ́ irú ẹ̀ náà ní ẹlòmíì tó ń bọ̀. So ó dìgbà tán bá ṣe òun kó tó lọ. Bàbá, èmi ò mọ̀ pé observe nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Kankan o.
Gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀‐èdè níbi kí n ti ń gbọ́ mi, mẹ́wàá nǹkan, mẹ́wàá ó ń kán. Bẹ́ẹ̀ ni òun ló ti jẹ́ pé ẹ̀fẹ́ ẹ̀rọ lóòótọ́ mọ́. Àní mo lọ sí DHL, mo lọ send nǹkan sí ènìyàn ní DHL tí mo lọ, wọ́n sọ DHL dàpọ̀ mọ́ 419. Láti DHL, wọ́n ní mo ní ẹrù kan gbà l'Amẹ́ríkà, wọ́n ti send ẹ̀ sí mi kí n wá gbà. Mo ní mi ìnẹ́rù gbà l'Amẹ́ríkà. Èmi ò ń ṣe wòlíì tó tójú ẹ̀ ràn sí gbogbo nǹkan ayé. Àìmọye àwọn wòlíì ẹgbẹ́ mi tán ti wá, ẹgbẹ́ tí ká ṣe báyìí tí ká, èmi ò kì í ṣe. Mi ò lè sọ fún yàn kó lọ mú 20 million wá, kó lọ mú 50 million wá. Mi ò lè ṣe oògùn owó kankan fún yàn àbí kí n ṣe kankan. Bẹ́ẹ̀ dẹ̀ ni mi kì í ṣe oògùn èṣì, oògùn káṣírí yàn bò, kádùúrà yàn gbà, kónítọ̀ ń kó kúrò nípò ìbànújẹ́, kó di aláyọ̀. Ọ̀run lè ràn mí sí ẹ o, ṣùgbọ́n kó bá di oníjìbìtì ipe nítorí kémi lè náwó ju àwọn ẹgbẹ́ mi lọ, èmi ò kì í ṣe, mi ì dẹ̀ kí n bá wọn rìn lọ́nu ẹ̀. That is why mi ò ó nójú àwọn pásítọ̀ tí mò ń bá ṣe gan lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé mi ì fẹ́ kán ba ibi tí mò ń lọ jẹ́. Àwọn ó ṣeé ṣe kán mọ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, kán má mọ ibi tó ń lọ. Bẹ̀tì èmi, kí n tó bẹ̀rẹ̀ ni mo ti mọ ibi tí mò ń lọ. Ibi tí mò ń lọ ni mo dẹ̀ ń ṣiṣẹ́ sí. Ibi tí mo dẹ̀ ń ṣiṣẹ́ sí yẹn, ibẹ̀ gangan ni mò ń roko bẹ̀. Mi ì fẹ́ kí nǹkan kan kó gbé mi ṣubú. Tó bá wùn ẹ́ kó ronú bóyá bí mo ṣe rí, bí mo ṣe sọ, bí kíní kan, kó wò mí pé mi ń jọ pásítọ̀ ẹ, kó máa fi pásítọ̀ ẹ ṣe. Well, tó bá wùn ẹ́ kó dẹ̀ believe pé kẹ́mi Ọlọ́run sọ fún ẹ pé ẹni tó ń bá ẹ sọ̀rọ̀ yẹn, ọmọ lójú mi ni o, ìríjú tí mo rán sórílẹ̀-èdè àgbáyé ni. So tó bá ti gbọ́ bẹ́ẹ̀, take mi bẹ́ẹ̀. Decision Ọlọ́run lórí mi ni final. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe dá máa dá rèé, which is nǹkan tí mo observe sir, nípasẹ̀ ara àti ẹ̀mí. Nàìjíríà dá láti mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì.
Láti lè jọsìn ní Ọ̀rọ̀ orílẹ̀-èdè á ti níyanjú.
Bẹ́ẹ̀ ni sà. Kò ń ṣe lọ́dọ̀ Ahmed Bọ́lá Tinubu àbí governor kan. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, governor Lagos State á pàṣẹ pé gbogbo ṣọ́ọ̀ṣì, ilé tán bá yí sí ṣọ́ọ̀ṣì, láàrin oṣù kan péré, láàrin oṣù kan, kò ń ṣọdún kan, kò ń ṣọdún 2 tán máa fi wálẹ̀ àbí tán máa fi lọ tán fi ní lọ jalè kan máa ṣe láàrin oṣù kan kan parí ẹ̀. Ẹ rí pé kò ń ṣe lọ́dọ̀ governor àbí lọ́dọ̀ government kan, bí kò ń ṣe lọ́dọ̀ ilé Ọlọ́run. Ilé Ọlọ́run báwo dẹ̀ ni? Ẹ̀yin ẹ wò ó, máa bẹ̀rẹ̀ ládọ̀ ọ̀rọ̀ mi fẹ́ dárúkọ. Ká ní mo fẹ́ dárúkọ, màá máa dárúkọ àwọn tí àwọn ọmọ wọn believe pé anointing wọn ga. Èmi wá mọ̀ pé anointing kì í ṣe irun, kò ń ṣe irun funfun, kò dẹ̀ ń ṣe pé bí mo ṣe ti bẹ̀rẹ̀ àbí mo ṣe ti ṣe. Anointing wà lórí pé kí ènìyàn kó ṣe rere. Jòhánù wà ń bẹ̀, Mósè wà ń bẹ̀, Èlíjà wà ń bẹ̀, àwọn ẹlòmíì náà wà ń bẹ̀ tí yẹ pé wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n Jésù ọmọ kékeré yẹn, just ọmọ kékeré yẹn, òun gangan lolùgbàlà aráyé. Òun gangan ní ọ̀rọ̀ ẹ̀ tó yí ti Mósè padà. Òun gangan ní ìwà ẹ̀ tó yí ti Mósè padà. Òun nìkan ní iṣẹ́ ẹ̀ tó yí sí Mósè padà. Òun nìkan ni ò pé òfin oníkùmọ̀, òfin oníkóńdó, òfin mánísinmi, òfin wàhálà, òfin dájọ̀gbọ̀n sílẹ̀, kí wọ́n máa rò pé òun parí ìjọ̀gbọ̀n, kó jẹ́ pé ọ̀rọ̀ tó tún ń sọ Nítorí pé kò ní àròjinlẹ̀, ọ̀rọ̀ ẹ̀ tó ń fa ìjọ̀gbọ̀n sínú ayé. Ẹ̀rí òfin Mósè nìyẹn. Ṣùgbọ́n òfin Jésù, ó pa gbogbo ìjọ̀gbọ̀n lẹ́nu mọ́. Ó sọ débi pé fẹ́ràn ọ̀tá ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀ àti ọ̀tá ẹ̀. Èmi ò rírú ẹ̀ rí o. Nígbà tí n bá gbé ọ̀rọ̀ Kristi wò títí, mo gbà wípé ọmọ Ọlọ́run alààyè ni. Mo gbà pé ẹnìkan ṣo tó sùn gbangba lọ́yẹ́ ni. Mo gbà pé ó ju bọ́n ṣe ń pè lọ. Màá fògo tó tuntun fún títí títí tí kò ní sí mi sí kankan nínú mi, nítorí pé ọ̀rọ̀ ẹnìkan ló yàtọ̀. Ìyàtọ̀ wà nínú ọ̀rọ̀ ẹ̀ pọ́nbélé ni. Kò sí mistake kan, kò sí àyídàyídà kan, nítorí pé kò ṣe láti jẹ, kò ṣe láti mú, kò ṣe láti bọ́ ẹbí, kò ṣe láti bọ́ ará, kò ṣe láti bọ́ ọ̀rẹ́, ṣùgbọ́n ó ṣe é, ó sọ ọ́, ó wù níwà fún gbogbo wa láti ṣe rere. Mósè la òkun pupa já, kò ṣe bẹ́ẹ̀ o. Èlíjà sọ iná kalẹ̀, kò ṣe bẹ́ẹ̀ o. Èlíṣà ó pa Jésíbẹ́ẹ̀lì run, kò ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Jòhánù Baptist kò ṣe bẹ́ẹ̀ o. Torí ọ̀rọ̀ la fi dálé ayé. Ọ̀rọ̀ yìí òun nìkan òun ló gbanilà, ló wonisàn, ló mú àlàáfíà wá. Mo rí i pé tó bá yá, wọn ò ní máa tán bá pe ànábì Muhammad ní mọ́ṣáláṣí, wọ́n sì máa connect ẹ̀ pẹ̀lú pé Ànábì Ìsá. Wọ́n máa connect ẹ̀, because àì connect ẹ̀ òun ló ń jẹ́ kárábì kárábù kó máa rò pé èdè àwọn nìkan ni Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ connect ẹ̀. Wọ́n á connect Ànábì Muhammad àti Musa papọ̀. Ó yàtọ̀ sí ànábì Noah, ó yàtọ̀ sí ànábì kìnnì kan. Jésù, ọ̀rọ̀ rẹ̀ ìyè ni fún gbogbo ẹ̀dá tó bá gbàgbọ́. Wọn ò dẹ̀ lè ṣaláì rí àlàáfíà lábẹ́ bó ti wù kó rí. Ẹ wo àwọn bàbá bàbá mi fẹ́ dárúkọ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn bàbá bàbá tán ti wà ńgbà kan tẹ́ pé wọn ò náwó, wọn ò nọ́lá, wọn ò nípò lórílẹ̀‐èdè Nàìjíríà kan náà yìí ni. Wọn ò ní ju aṣọ méjì mẹ́ta lọ. Ẹ rí tán wá dẹni tó jẹ́ pé ó náwó, ó nọ́lá, ó nénìyàn nípasẹ̀ Jésù, tó ní èrò rẹpẹtẹ, tí wọ́n á fi owó èrò yẹn tán fi kọ́ ṣọ́ọ̀ṣì, tí ṣọ́ọ̀ṣì wọn tóbi, tán fi kọ́ mosque, tí mosque wọn tóbi, tí wọ́n fi kọ́ school, tí wọ́n fi kọ́ àwọn ilé ìwòsàn. Àwọn ni mo fẹ́ bẹ̀ nísinsìnyí. Àwọn lọ́lọ́run rán mi sí, Ọlọ́run rán mi sí wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run rán mi sí ẹ̀yin bàbá bàbá bàbá. Tẹ́ bá gbà mí láyè kí n dárúkọ yín, màá dárúkọ yín. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sì ń sọ fún yín, ẹ máa gbọ́ káwọn ọmọ ìjọ yín máa sọ létí yín. Gbogbo pásítọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni mo bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ rò pé tí ń ṣiṣẹ́ láti 45 years, 75 years, tí irun funfun ti tẹ́ ti ṣiṣẹ́ ìrànṣẹ́ tó ti di irun funfun lórí yín, gbogbo yín pátápátá ni mo bá sọ̀rọ̀. Gbogbo any ministry tó bá ti kọ́ hospital, tó ti kọ́ ṣọ́ọ̀ṣì ńlá, tó ti kọ́ sórí éka, gbogbo yín ni mo bá sọ̀rọ̀ pátápátá. Ẹ bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn lówó oṣù ní ṣọ́ọ̀ṣì yín. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Gbogbo tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ kó sí bank, tí ẹ kó sí World Bank, àwọn ọmọ yín ò ní rí náà. Kò sí tó kàn mí pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ayé. Gọ́ọ̀mẹ̀ntì yín, Ọlọ́run, ìdájọ́ máa bẹ̀rẹ̀ lórí yín. Gbogbo school tẹ́ lọ dálẹ̀ yẹn, tẹ́ ẹ ní kán máa sọ 500,000, 1 million, 2 million per term, ẹ lọ stop ẹ. Ẹ lọ jẹ́ kán máa sọ 20,000, kán máa sọ ó pọ̀ jù 50,000, kán máa san lówó oṣù. Kò bá jẹ́ yunifásitì, kò bá jẹ́ primary, kò bá jẹ́ secondary, ẹ bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ láti sìn kí ìjọba Ọlọ́run bẹ̀rẹ̀ láti yín. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ ní pẹ́ kú, ẹ dẹ̀ ní kó school kan lọ sí ọ̀run. Mi ò ṣépè fún yín o, bẹ̀tí mo rí pé ẹ ti darúgbó, tí ẹ fẹ́ di mẹ̀túsẹ́là, ẹ lè di mẹ̀túsẹ́là, ẹ máa lọ náà ni. Irú wa máa gbẹ̀yìn yín, ẹ̀yin náà gbẹ̀yìn àwọn kan lábẹ́ bó ti wù kó rí. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ṣe kẹ́ ẹ tó kú, ẹ yí ṣọ́ọ̀ṣì yín padà. Any church tó bá ti kọjá 1,000 people, ẹ yí ṣọ́ọ̀ṣì yín padà, kẹ́ ẹ máa sanwó oṣù fáwọn aláìní, bó tiẹ̀ jẹ́ 30,000. Bí èmi ọmọ kékeré tí mi ò ní wọn kọ́bọ̀ lákàntì, torí ẹ̀mí ìnáwó lákàntì bí mo ṣe ń ṣe yìí, Ẹ gba ìwà mi, ẹ jẹ́ kí n fún yín ní ìwà mi, kẹ́ ẹ máa lo ìwà mi. Èmi fún yín ní ìwà mi. Èmi ò ní owó lọ́wọ́, ṣùgbọ́n gbogbo nǹkan tí n bá rí, mò ń sanwó fáwọn mẹ̀kúnnù ní ṣọ́ọ̀ṣì mi. Ẹ̀yin tẹ́ ń gbọ́ tèmi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí fáwọn mẹ̀kúnnù. Ẹ̀yin tẹ́ ti ní 500 trillion ní World Bank, tẹ́ ẹ lè san gbogbo gbèsè Nàìjíríà, ẹ jáde, ẹ san gbogbo gbèsè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ẹ ta aeroplane méjì àbí helicopter yín, ẹ ta, ẹ san gbèsè Nàìjíríà. Ẹ jẹ́ kẹ́ ẹ san tó káàfin tí gbọ́ pé pásítọ̀ lágbájá, reverend lágbájá, apostle lágbájá, ó san gbèsè orílẹ̀-èdè Nàìjíríà, kí gbogbo ayé kípọn ilé. Ẹ má sọ pé ẹ fẹ́ jẹ president o. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ jẹ president, àwa máa dìbò fún yín. Ṣùgbọ́n ẹ lọ san owó yìí. Gbogbo school tẹ́ ń gba 500,000, ẹ lọ yí padà kílẹ̀ ọ̀la tó mọ́, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí í gba 50 to 20,000. Àwa náà ti ń kọ́ school kéékèèké, a dẹ̀ pè ní school ọ̀fẹ́. Ẹ rí pàṣírí yín tú. Business lẹ̀ ń ṣe, sà. Sà, ẹ bá cool, kẹ́ ẹ gentle jù mí lọ, business lẹ̀ ń ṣe. You are just doing business, you are just doing business. You do you ẹ ní Jésù kankan. Jésù rí owó, ó ní kán máa lọ fáwọn tálákà. Ẹ̀yin náà, ẹ ní owó, owó tẹ gbé s'account, ẹ lọ fáwọn tálákà, sà. Bẹ́ẹ̀ ni. Ẹ wo àwọn 4919, ojoojúmọ́ làwọn 419 pè mí, wọ́n fẹ́ 419 mi. Bọ́n ṣe ń rí mi media, wọ́n fẹ́ 419 mi. Mo á wò pé ṣé ẹni mo ní owó tẹ fẹ́ 419, ẹ lè 419 mi. Mi ní wọ́n kọ́ bọ́, mi dẹ̀ ní ṣe business pẹ̀lú anybody. Mi ní one kọ́bọ̀, mi ní ₦1 tẹ fẹ́ 419 mi. Ẹ lè rí kọ́ owó tó wà l'account mi kò ń tó 10,000. Níbo lẹ ti fẹ́ 419 mi? Gbogbo owó tí mò ń rí, mo fi ń sanwó oṣù fún àwọn mẹ̀kúnnù.
Owó ìjọ náà fẹ́ gbà lọ́wọ́ yín.
Bàbá, ṣówó wà ní ṣọ́ọ̀ṣì wa? Bàbá, a ní 50,000 lówó ṣọ́ọ̀ṣì.
Ẹ bí ẹ rò pé ó wọlé bìsàbìsà káwọn náà gbà mẹ́.
Bàbá, a ní 50,000 lówó ṣọ́ọ̀ṣì. Àtowójọ àtowó tó ń fún mi, mò ń dá owó pọ̀ pọ̀. Gbogbo àwọn mẹ̀kúnnù tó wà ní ṣọ́ọ̀ṣì ni mò ń fún.
Àbí ó dẹ̀ fẹ́ di Kìrìsìtẹ́nì, bí ẹ fẹ́ di Kìrìsìtẹ́nì láti pàṣẹ yín.
Wẹ́, tó bá dé, inú mi á dùn sí yẹn.
Bí a bá
Táwọn náà bá join wa, wọ́n á gbà nínú national cake kékèké yẹn. Ṣùgbọ́n n tí mo fẹ́ sọ fún gbogbo àwọn àgbàlagbà yẹn, bàbá, hospital yín yẹn táwọn ní mo gbọ́ pé hospital become best in the whole wide world church. Ẹ ṣé sà, ẹ ṣé. Ẹ lọ sí ẹ ẹ Ìṣàṣà ní Àkówọnjọ ń bẹ̀ yẹn, Anglican church kan wà ń bẹ̀. Wọ́n bí wọ́n tiẹ̀ ní best hospital, ọ̀fẹ́ ló fò ní gbogbo ará àdúgbò ló ń wá fún treatment. Ẹ̀yin tẹ́ ẹ ní best hospital, bàbá, ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn ọmọ ọ̀jọ́. Kò sọ ọmọ ọ̀jọ́ yín tó lè ní 100,000 tó lè wá sí hospital yín. Ẹ máa gbọ́ mi, kí ìjọba Ọlọ́run dé bá yín nínú ọ́fíìsì tí mo ṣe ń bá yín sọ yìí. Kẹ́ ẹ máa gbọ́ mi, ẹ gbọ́ mi, èmi náà rán sí yín. Bẹ́ẹ̀ ni, ẹ kàn ń ṣiṣẹ́ nítorí ayé ni, ẹ ṣiṣẹ́ nítorí ìjọba Ọlọ́run. Ẹ ti sáré, ẹ dẹ̀ ti náwó, oògùn owó lẹ̀ ń ṣe, ẹ ṣe oògùn ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, agbára lẹ fi dá gbogbo àwọn èèyàn, lẹ fi dì wọ́n nígbèkù ìgbèkù, wọ́n dẹ̀ ń kó tọwọ́ wọn wá. Ẹ̀yin náà, ẹ kó tọwọ́ yín sílẹ̀, ẹ lọ dá school ọ̀fẹ́ sílẹ̀, sà. Sà, daddy, my daddy, ẹ lọ dá school ọ̀fẹ́ sílẹ̀. Daddy, ẹ lọ dá hospital ọ̀fẹ́ sílẹ̀. My daddy, ẹ bá sọ pé níbi tẹ́ ti ń ṣe, ẹ gbàgbé ìta máa fojú rí. Tọ́lọ́run bá rí yín, ẹ jẹ́ kéèyàn rí yín o. Ọlọ́run rán mi sí yín nítorí pé kó má di pé ńgbẹ́ bá kú tán, ẹ máa máa lọ sẹ́gbẹ̀ẹ́ ilé, ẹgbẹ́ ilé alámọ̀ la máa máa he yín, la máa he yín tẹ́ẹ̀lì sí ìjọba Ọlọ́run kan. Lóòótọ́, wọn á sọ pé ń gbé bàbá rẹ̀ lé, wọn á máa yìn yín, gbogbo wọn á máa jójú ẹlẹ́yà, wọn á máa jẹ, wọn á máa mu. Ṣùgbọ́n irin gbóná, irin gbóná náà máa là mọ́ yín, tẹ́ máa máa jìyà. Fún díẹ̀ yìí, mi ì fẹ́ kẹ́ ẹ jìyà. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá kọ́ ẹ̀yin nìkan, tẹ́ bá lè gbé kúrò nínú fóònù àwọn ọmọ yín, tẹ́ gbé sínú àwọn yín, tó bá kọ́ ẹ̀yin nìkan ní yàrá, Ọlọ́run á sọ fún yín pé ẹni tí mo fi náà rán sí yín ni mo ló ń jíṣẹ́ fún yín yẹn. Iṣẹ́ tí mò ń jẹ́ fún yín lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, church yín, ẹ jẹ́ kálàáfíà bẹ̀rẹ̀ láti church. Any church tí èrò ẹ̀ bá ti pé 1,000, ẹ máa sanwó oṣù fáwọn ọmọ church yín. Àwọn tó ń fún yín, ẹ máa sanwó oṣù láwọn ọmọ ṣọ́ọ̀ṣì yín. Èmi ń fún mùsùlùmí, mò ń fún Kristẹni, mo dẹ̀ ń fún àwọn abọ̀rìṣà. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ń kọ́ school ọ̀fẹ́ lọ́wọ́lọ́wọ́. Primary mo sì ń kọ́, omi tí kọ́ secondary, but ọ̀fẹ́ ni. Tó bá máa sanwó, owó pélébé tó máa fi gba fọ́ọ̀mù, màá dẹ̀ máa sanwó fún tíṣà lọ́fẹ̀ẹ́. Church mi á máa sanwó fún tíṣà lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin ẹ̀ máa wo bí mo ṣe máa rán ọ̀nà ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pẹ̀lú rán ọ̀nà ẹ̀. Ṣèbẹ́yìn ti náwó, gbogbo àwọn ọmọ yín, ìtàwọn ọmọ yín fi lọ náwó náwó nàkúnà ní Amẹ́ríkà.
Tán lọ náwó tí mi ọmọ ẹlòmíì mu cocaine, gbogbo ẹ̀ là ń yọ gbọ́. Tọmọ ẹ̀ mu cocaine tó lọ ń ṣe kínní láì pé ẹ̀bẹ̀ náà bẹ̀ lọ́rùn tó mórí ẹ̀ wálé. So ẹ lọ yí padà, ẹ yí padà. Tí orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ́ bá fẹ́ kó da, ẹ fi Ahmed Bọ́lá Tinubu sílẹ̀ o, ẹ fi àwọn governor, ẹ fi wọ́n sílẹ̀. Ntẹ́mi kàn fẹ́ ni pé kí governor kan àbí president kan kó má da ministry Ọlọ́run dúró àbí kó pa lára. Tó bá ní àwọn ọ̀rẹ́ ládùúgbò, kó mọ nǹkan tó máa sọ, kán wà nínú ẹ̀mí, kán má fi ara ṣe é. Bẹ́ẹ̀ ni sà, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ ṣe òun ni pé kẹ́ ẹ fún wa ní nǹkan tá a máa jẹ. Tẹ́ ẹ bá ti fún wa ní nǹkan tá a máa jẹ, ẹ má ever dènà nǹkan tá a máa jẹ àbí nǹkan tá a máa jẹ, kó má di pé Ọlọ́run lókè máa dìde ìbínú. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ, òótọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ. So a fẹ́ kí kọ́rọ̀ bínú tọ́ sí yín rárá. Fún díẹ̀ yìí, ẹ máa ṣe nǹkan tó máa dáa fún wa, tára máa tù wá, tára máa tu ọmọdé, tó máa tu àgbà, tó máa tu ọkùnrin, tó máa tu obìnrin, tó máa tu onílé, tó máa tu àlejò, tí gbogbo tẹ́yìn náà máa máa yọ̀, torí pé ibi tẹ́ wà yẹn máa tó kú òun bẹ́ẹ̀ o. Ẹ lè dúró síbẹ̀ láéláé bó ti ń kẹ́ jẹ́ kẹ́ mọ́, because torí pé ẹ kó wá fún wa, owó ọbẹ̀ òun lẹ kó, bó jẹ́ lọ́nà tó tọ́, bó jọ́nà tí ó tọ́, ẹ kó wá fún wa, owó ọbẹ̀ òun lẹ ń lò. So fún díẹ̀ yìí, gbogbo aládé nẹ́tọ̀ tá wà lórílẹ̀‐èdè yìí, ń tá a máa jẹ tẹ́ ẹ lè tró sí wa tá a máa jẹ, òun ni kẹ́ ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ má ṣiṣẹ́ lórí kẹ́ ẹ gba ìjẹ lórí wa. Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó jáde sí president, kí Mr President kó gbọ́. Èèyàn ni wọ́n, àwọn náà máa rò pé, "Ah, ọmọ mi ló ń sọ̀rọ̀ yìí," and he is saying the truth. Mo mọ̀ ìpolóye èèyàn ní yín, Mr President. Sódò fún díẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ ronú, ẹ ronú pìwàdà, kẹ́ ẹ tọ́ wa sọ́nà tó dáa, kẹ́ ẹ dẹ̀ fún wa ní níta máa jẹ. Ebi ń pa àwọn èèyàn, ara ní àwọn èèyàn, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé ilé ìjọsìn lòun ó ti bẹ̀rẹ̀. Èmi bí mo ti kéré yìí, gbogbo nǹkan tí mo ní ni mo fi ń bọ́ àwọn tálákà. Mi n tiẹ̀ wá kí n tiẹ̀ ní nǹkan kan ju pé tí n bá kù tí mo bá ní, àwọn èèyàn náà ń fún mi bọ́ ṣe ń fún mi bẹ́ẹ̀. Mo fi mi ò ní account kan tí mo ń tọ́jú fọ́mọ kankan. Lóòótọ́ mo san, in fact, nínú àwọn ọmọ tí mo bí, ìmí ò tí ì sanwó school, bẹ́ẹ̀ tí ìyẹn kọ́ ni mo fi, ìyẹn kọ́ ni issue. Bọ́lọ̀ ń bá ní ọmọ olóríire ló máa jẹ́ àjò olóríire. Gbogbo àwọn èèyàn kan wà lálàáfíà. Ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ fún àlàáfíà àwọn ènìyàn. Ẹ má mọ̀ tara yín nìkan. Ta ló máa wá ṣe nígbà tẹ́yìn tẹ́ jẹ́ bàbá wa tẹ́ ẹ̀ ṣe? Nínú ìwé Nehemiah ni mo fẹ́ kẹ́ lọ wò, Nehemiah chapter 5. Ẹ bá mi wo Nehemiah. Gbogbo pastor àgbáyé, every pastor in the whole wide world, go and look at this, at Nehemiah chapter 5 verse 11 and verse 7, verse 11, verse 15, verse 19. Ayé ti rí báyìí rí tó bà tẹ́ḿpù Ọlọ́run jẹ́ ní kò lọ Bábílónì, tí gbogbo ẹ̀ dàrú, tó júde àwọn bàbá wọn ò ṣe fi hàn. Ṣùgbọ́n Nehemiah ó wà níbi tó dáa láti máa gbádùn ní ààfin ní Bábílónì, ṣùgbọ́n ó rò ó pé ìgbádùn wo lòun gbádùn tí àwọn ọmọ orílẹ̀-èdè ẹ̀hún jìyà. Ẹjọ́ sà, 500 trillion and billion kíní kan tó bá wà nínú account yẹn, ẹjọ́ ẹ lọ sọ fún president, kẹ́ẹ̀dẹ̀ kẹ́ẹ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀. Ẹ má ṣe ní kọ̀rọ̀. Mo fẹ́ san ìdajì kan fi san nú owó epo àbí kan fi san owó nu kínní. Ẹ ṣe bẹ́ẹ̀, owó yín ò lè tán ẹ́, owó yín ò lè tán, owó yín ò lè tán bàbá, owó yín ò lè tán. Ẹ ṣe bẹ́ẹ̀ ẹ́. Tí ministry bíi 20 bá ṣe bẹ́ẹ̀, a máa san gbogbo gbèsè Nàìjíríà. Nàìjíríà kú òlóko ẹrú. Kí ló ń ṣe yín báyìí? Mo gbàdúrà kọ́run kó wọnú yín, kẹ́ ẹ yé preach rubbish fún wa, tẹ́ ẹ sọ̀rọ̀ ayé dòyìnbó, ìmọ̀ràn sẹ́rẹ̀mẹ́rẹ́mẹ́rẹ́, ìmọ̀ràn kaprapapa, ṣékéṣékéṣé, gbogbo yẹn fake ni. Original bẹ̀ ni pé ẹ gbọ́tọ̀ lọ́rùn account yín now now now. Ẹ ṣe ìgboyà àti ìpàdé ní gbogbo àgbáláyé àti Nàìjíríà yìí. Ẹ̀yin pásọ̀ ńláńlá, ẹ jókòó kẹ́ẹ̀dẹ̀ settle wípé now gbogbo pásọ̀ Nàìjíríà fẹ́ sanwó tí Nàìjíríà jẹ, and I'm sure pé ẹ máa sanwó yẹn. Tẹ́ bá ẹ̀ ń kọ́ lẹ̀ jẹ́wó, fine, ẹ̀ ń kọ́ lẹ̀ jẹ́wó, but Nàìjíríà lẹ ti ṣe rere. Tí ìlú kan bá tó bá ṣèyàn lóore, èèyàn á ṣe inú. Arákùnrin kan wá sọ́dọ̀ Jésù, àwọn ọmọ ẹ̀yìn Jésù, àwọn kan á sọ fún Jésù pé ẹni yìí ó fẹ́ràn orílẹ̀-èdè yìí o, ó dẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì. Jésù wí pé kí orílẹ̀-èdè yẹn, Jésù sọ pé kí orílẹ̀-èdè yẹn ń pé kó wà lálàáfíà, kí orílẹ̀-èdè yẹn kó ṣe kí ni, kó wà lálàáfíà. Ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbé ayé ẹni tọ̀hún dẹ̀ nítumọ̀, ayé ẹ̀ dẹ̀ dára.
Tí Jésù bá lè wò pé kí ẹni yẹn fẹ́ràn orílẹ̀-èdè, ó tẹ̀ kọ́ chọ́ọ̀chì táyé ọmọ ẹ̀dẹ́ẹ̀dá tọmọ ẹ̀ sàn, ẹ̀yin náà ẹ tọ́jú orílẹ̀-èdè yìí, kí láti inú ilé ìjọsìn kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dára. Láti inú ilé ìjọsìn, ẹ jẹ́ kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dára. Ẹ jẹ́ kí àwọn pásítọ̀ kìíní kankan kan, gbogbo pásítọ̀ kìíní kankan yẹn orúkọ ni, ẹ jẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe rere, ẹ bẹ̀rẹ̀ sí ṣe, ẹ bá sọ ṣe rere tá a mọ̀, rere tá a máa mọ̀, tá a máa fi ti gbọ́ pé pásítọ̀ lágbájá lágbájá bókìkí ń ṣe tó, ó kóye kan báyìí lẹ̀ fún àwọn hospital ní Nàìjíríà, kí gbogbo wa gbọ́, kó má jẹ́ ti church yín tẹ́ pé ẹ̀ ń gba 100,000, 500,000 lọ́wọ́ àwọn member tó lówó nìkan òun lẹ ṣe. Tẹ́ bá ṣe báyìí, ó dá mi lójú pé lóòótọ́ lóòótọ́ pásítọ̀ Ọlọ́run ní bẹ́ẹ̀. Ẹ̀ bá ṣe ọ̀rọ̀ tí mo sọ yìí lẹ́ni sọ́la bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ẹ sà, àwọn tó ń purọ́ tọ̀ yìí náà ń purọ́ tọ̀ yìí. Pásítọ̀ owó lẹ̀ ń jẹ́, pásítọ̀ ẹ̀ ń wá owó, pásítọ̀ business òun lẹ jẹ́. Ẹ ní pásítọ̀ aláàánú, ẹ ṣàánú, ẹ ṣe bí Kristi Jésù. Fún díẹ̀ yìí, ẹ lọ ṣe bí Kristi Jésù. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá yín sọ, ọ̀rọ̀ tọ́lọ́run rán mi sí yín nìyẹn. Kó lu àkúwà pẹ̀lú wa.
Kí Olúwa kó wà pẹ̀lú
Tá bá ṣe bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà yóò dára.
Dára gbọ́dọ̀ Ọlọ́run. Nàìjíríà ó yìí rí bẹ́ẹ̀ ni ẹ̀pà àgbò ó mì ní kò ní já. Nàìjíríà máa dára. Wòlíì ti sọ pé inú ìjọ pé ibẹ̀ náà ni ọ̀rọ̀ orílẹ̀-èdè àti lójútùú. Gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin àfà, ẹ jẹ́ ká máa sán ọ̀nà tí Nàìjíríà fi dá. Nàìjíríà dá o. Ká tó máa lọ, wòlíì, nípa ìsọjí táwọn púpọ̀.
Ògo ni fọ́lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níbikíbi, kọ́lọ́run kó dìde kó ṣàánú fún yín o. Kọ́lọ́run kó gbé yín sókè, kó gbé yín ga, kẹ́ ẹ bá àánú pàdé tayọ bẹ́ẹ̀ ṣe lérò láyé lórúkọ Jésù. Bó ṣe máa rí ni mo sọ fún yín yẹn náà. Fún díẹ̀ yìí, Ọlọ́run gbé mi kalẹ̀. Ẹ̀rí ó ń fi yé mi pé kò ń ṣe fún ṣọ́ọ̀ṣì mi nìkan, èmi náà ń dá sí i. Mo fẹ́ kẹ́ ẹ dá sí i. A fẹ́ ṣe ìsọjí ìta gbangba kan níbi tó yẹ pé crowd máa wà. A mú ọ̀nà púpọ̀, ṣùgbọ́n à ń fẹ́ ìrànlọ́wọ́ lọ́wọ́ lọ́nu kálukú. Account tí n bá fi sórí bíi, ó jẹ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan, ó jẹ́ àfà, ó jẹ́ ẹni tí ẹni pé gbogbo ẹni tó bá fẹ́ ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ kán dá sí ọ̀rọ̀ yẹn. Tó bá ti dá sí, Ọlọ́run á dá sí, because gbogbo àwọn tí wọ́n fẹ́ wá sí program yìí lọ́lọ́run fẹ́ ṣe program ayé wọn. Ó dẹ̀ wà nínú wọn tọ́lọ́run máa ṣe program ayé ẹ̀. Pé ó dá sí lásán, ìdílé ẹ̀, Ọlọ́run á ṣe program ẹ̀. Bọ́jẹ̀tì ayé ẹ̀ lọ́dún yìí, ọ̀run á ṣe. Gbogbo àwọn tó máa wá síbẹ̀ yẹn, Ọlọ́run máa ṣe program ayé wọn. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ máa dayọ̀ lórúkọ Jésù. So bó ti máa rí ni mo sọ yẹn o. Mo dúpẹ́ fọlọ́run tọ́lọ́run jẹ́ kẹ́ gbọ́ ohùn mi lórúkọ Jésù. Àìní lè gbóhùn mi mọ́, ẹ̀mí mọ́ Ọlọ́run ò ní gbà láàyè ní orúkọ Jésù Olúwa wa. Ẹ kọ nọ́mbà mi sílẹ̀: 07036038757. And then account number tẹ́lẹ̀ bá a fi nǹkan sí tàbí kẹ́ pè mí, 3116216778. Account yẹn àfẹ́ràn lọ́wọ́ ń bẹ̀ kí ìsọjí ìta gbangba yẹn ká lè fix date. 3116216778, First Bank. Tẹ́ ẹ bá ti fi nǹkan sákàǹtì yẹn fún wa, òun la máa fi gbé program yẹn dúró. Mo sọ fún yín bí mo ti wà ní mo wà yìí, ṣùgbọ́n ọ̀run rán mi iṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pọ́run rán mi iṣẹ́, ẹ̀yin náà mọ̀ lórílẹ̀‐èdè yìí, torí pé kékeré ni mo kéré, ẹni tó ń gbénu mi ò kéré. Àti pé látijọ́, mo ń sọ pẹ̀lú gboyà, látijọ́ Abíọ́lá, Moshood Abíọ́lá, ìbò June 12, mo ń sọ gbogbo ẹni tó máa jẹ president lórílẹ̀‐èdè Nàìjíríà kan tó jẹ, mi ò máa ṣe mistake ọdún kan rí. Ẹ́ àwọn bàbá tèrò wọn pọ̀ tán jáyé yẹn, wọn ò tí ì sọ̀kan rí o, lẹ́yìn pé kán súre nínú ṣọ́ọ̀ṣì wọn. Àgbà àsọtẹ́lẹ̀ tán fi ń mọ wòlíì ni kó sọ ìran tó máa mú ayé já, ìran future orílẹ̀-èdè, pé báyìí ni ó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè, kó dẹ̀ ṣẹlẹ̀. Ṣé mi ni ọmọ Ọlọ́run? Ṣé mi ni Jésù? Ṣé mi ni? Ṣùgbọ́n nǹkan tán sọ fún mi, mo gbàgbọ́. Ẹni tó ń sọ̀rọ̀ fún mi kò kí ń purọ́ dépò kó máa ṣèké. Ní tó bá dẹ̀ sọ fún mi, mo kò máa ṣe òun. Mo ṣe ń fi gboyà sọ sínú pépà tí mò ń sọ sórí rédíò, tó dẹ̀ pé kò sí kankan tó yẹ. Mo sọ̀rọ̀ nípa Ebola, mo sọ date. Mo sọ̀rọ̀ nípa COVID-19, mo sọ ní January 1st, mo gbé jáde ní gbogbo magazine. Mo sọ pé àìsàn kan máa wọ orílẹ̀-èdè Nàìjíríà, láti orílẹ̀-èdè mẹ́ta ló ti ń bọ̀rọ̀, tó jẹ́ pé ó dẹ̀ máa mú káàkiri ayé, ó máa máa fọyàn lórí, ó máa máa múyàn wúkọ́, ó máa máa ṣe bí ibà. Mo ní akọ ọba ni, mo ní àwọn èèyàn náà organize ẹ̀, kò ń ṣọlọ́run, wọ́n fẹ́ ta oògùn. Ṣé kò rí bẹ́ẹ̀? So ìwọ tó o bá gbàgbọ́, Gbàgbọ́ lórúkọ Ọlọ́run, má gbàgbọ́ lórúkọ ayé. Lórúkọ Jésù Kristi, àṣírí yín ò ní tú, àṣírí yín máa bò, ìyanu á ṣẹlẹ̀. Ẹ ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Ẹ̀yin tẹ́ gbàgbọ́, ẹ ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Ẹ̀yin bàbá bàbá, ẹ bẹ̀rẹ̀ sí ṣàánú nínú church yín. Ẹ bring gbogbo nǹkan dálẹ̀. Ẹni dọ́là ń lọ sókè, ṣọ́ọ̀ṣì yín náà, owó school yín lọ sókè o. Ẹ má gbàgbé o, kí dọ́là tó lọ sókè. Ẹ bring owó school yín wálẹ̀, dọ́là máa wálẹ̀, owó epo máa wálẹ̀. Ẹ bring owó hospital yẹn, ẹ ṣe yẹn lọ́fẹ̀ẹ́, kọ́ má máa san owó hospital ní ṣọ́ọ̀ṣì yín. Tó bá ti ṣe lọ́fẹ̀ẹ́, gbogbo dọ́là máa wá sílẹ̀ lọ́fẹ̀ẹ́. Òótọ́ ọ̀rọ̀ mò ń sọ fún yín o, yóò dára fún wa.
Àmín, yóò dára fún gbogbo wa. Àná náà tún padà bọ̀ lọ́jọ́ mi. Ire o.